Bàbá Ìjẹ̀ṣà mà ti jáde sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tíyàwó ẹ̀ lóyún tó bímọ lẹ́yìn oṣù 7 tí Bàbá Ìjẹ̀ṣà tẹ̀wọ̀n dé. Kí ni Bàbá Ìjẹ̀ṣà sọ? Ṣùgbọ́n kọ́kọ́ lọ abala àríwísí, ẹ bá ń kí wọn pé congratulation, congratulation. Àwọn èèyàn tí wọ́n ẹ bá ń tẹ congratulation Bàbá Ìjẹ̀ṣà. Àwọn èèyàn tí wọ́n ń bi Bàbá Ìjẹ̀ṣà pé bó o lọ ṣe ráyè dóbò nínú ẹ̀wọ̀n.
So báwo ni Bàbá Ìjẹ̀ṣà ṣe dóbò 2 months before release? Nǹkan tó kàn mí nìyẹn o, nǹkan tẹ̀mí fẹ́ mọ̀ nìyẹn o.
Kí wàá ní Bàbá Ìjẹ̀ṣà sọ lórí eléyìí? Èyí ń play fídíò Bàbá Ìjẹ̀ṣà fún yín. Bàbá Ìjẹ̀ṣà ti sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí ìyàwó rẹ̀, eyín CEO Lumini, eléyìí tó jẹ́ stylist nílùú Èkó, bí wọ́n sì jọ ṣeré tó fi doyún, tó fi bímọ, tó fi wá jẹ́ pé ẹ̀yin náà mọ̀ pé November ni Bàbá Ìjẹ̀ṣà jáde lẹ́wọ̀n, eyín 14 of November. Ìyàwó rẹ̀ sì bímọ June. Tẹ́ ẹ bá ní kẹ́ẹ̀ka ní November, December, January, ẹ rí i pé oṣù 7 ni. Oríṣiríṣi àwọn èèyàn ti sọ̀rọ̀ pé ṣé Bàbá Ìjẹ̀ṣà ti ń dóbò láti inú ẹ̀wọ̀n ni, àbí ńgbà tó jáde ni wọ́n ṣeré ló doyún ló bímọ lóṣù 7? Kí n tó play fídíò Bàbá Ìjẹ̀ṣà fún yín, Portable olórin yún ṣàṣù sẹ́nẹ́ Okotua ọmọ ewé tó ń lu àwọn oṣù níbi tí wọ́n bá ti ń bó káàdì o, ọmọ pàdé kọlu ẹjẹ́ àgbọ̀n tó sọ.
Ẹ̀yin mummy yìí, ẹ tún ti gbé ọmọ Ọ̀ṣun fún Jẹ̀ṣà. Ìjọ wo ni Ìjẹ̀ṣà dé láti múlé? Ìjẹ̀ṣà dé láti state wo ìpè 9 months. Ẹ̀ẹ́dìgbẹ́mọ fún Jẹ̀ṣà, bàbá Ìjẹ̀ṣà, ẹ̀ẹ́dìgbẹ́mọ Ọ̀ṣun fún Jẹ̀ṣà. Ẹ̀yin ará Ìjẹ̀ṣà, ọmọ Ọ̀ṣun lọ́gbẹ́ fún Jẹ̀ṣà. Ẹ̀yin mummy yìí, ẹ̀yin mummy yìí, èèyàn tó ṣẹ̀ṣẹ̀ dé látẹ̀wọ̀n kò pé 6 months, ẹ ti gbọ́mọ fún un. Kò sí wàhálà o. Ẹ̀yin tẹ́ máa ń gbọ́mọ ọba fọ́sùn àtọmọ Ìjẹ̀ṣà, tẹ́ gbé ọmọ Ìbàdàn fọ́ ọmọ Ìjẹ̀ṣà, kò sí wàhálà o.
Ọ̀rọ̀ tí mo rán sọ fún yín lérèfé yìí, ó mà ti dá yánpọnyánrin ilẹ̀ níkànnì ayélujára, débi pé gan tí n bá ní kí n máa yọ́ wá fún yín, máa yọ́ wá fún yín, àwọn tí wọ́n ti béèrè lọ́wọ́ Ìjẹ̀ṣà pé bó ló ṣe ṣe, ó ti pọ̀ gan. Torí ẹ̀ mo fi wá lọ sí ìkànnì ayélujára pé mo fẹ́ mọ tí Bàbá Ìjẹ̀ṣà sọ gan. Ẹ jẹ́ wọ́n á play tí Bàbá Ìjẹ̀ṣà sọ fún yín, kẹ́yìn náà ò mọ bọ́rọ̀ sí rí, bọ́rọ̀ sí jẹ́. Ṣùgbọ́n kí n tó play ní tí Bàbá Ìjẹ̀ṣà sọ fún yín, ẹ gbọ́ wòlíì àgbà, ẹ gbọ́n tóun náà tó sọ, kẹ́ ẹ lè mọ̀ yí pé ọ̀rọ̀ náà ń já rìnrìn níkànnì ayélujára lọ́wọ́lọ́wọ́.
Ẹ̀yin youth Nàìjíríà yìí, a tún ti bẹ̀rẹ̀, ẹ tún ti bẹ̀rẹ̀. Ẹ fọ̀rọ̀ àwọn tó bímọ lẹ̀. Ọ̀rọ̀ security táwọn sọ lọ tẹ́lẹ̀ nǹkan, ó ti fẹ́ wá distracted, kó máa follow trend nìyẹn.
N lè play gbogbo fídíò àwọn tí wọ́n ti sọ̀rọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n mo mọ̀ pé ẹ̀yin náà ti máa rí ẹni tó kọ́ lọ́rọ̀ kọ́ lọ́rọ̀, ẹni tó ṣe fídíò ṣe fídíò pé àwọn fẹ́ mọ̀ dì gan, àwọn fẹ́ mọ̀ bó ṣe jẹ́. Ṣé ń gbà tí Bàbá Ìjẹ̀ṣà wà nínú ẹ̀wọ̀n, sókòsù 2 tí Bàbá Ìjẹ̀ṣà ó jáde ni ó fún ìyàwó rẹ̀ lóyún ni? Àti pé obìnrin tá à ń wí, torí olówó ni obìnrin tá à ń wí nílùú Èkó, òun ló máa ń ránṣọ fáwọn celebrity wa. Ṣé wọ́n ti jọ ń fẹ́ra tẹ́lẹ̀ kó tó di pé Bàbá Ìjẹ̀ṣà lọ inú ẹ̀wọ̀n ni, àbí bó ló ṣe jẹ́? Ẹgbẹ́ ọ̀rọ̀ lẹ́nu Bàbá Ìjẹ̀ṣà. Mo ń padà bọ̀ kí wọ́n á ṣàlàyé ọ̀rọ̀ kó yé yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má ì lọ ibì kankan.
Orin fa orin gbẹ̀ǹdẹ́kẹ́ ńjọ́ tí mo bá tún lè gbọ́rọ̀ orin ọ̀tẹ̀ lẹ́nu àwọn òpònú eyín sí ọjọ́ ìní mú fúnrin ọdẹ fún wọn lẹ́sìnsìn, wọ́n sì mọ ọ̀rọ̀ bí aṣọ àwọn ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ lèmi ń bá wí olówó mòwe rẹ̀ abínú ẹni mọ̀ra rẹ̀ níwèé.
Ẹ̀yin náà gbọ́n tí Bàbá Ìjẹ̀ṣà sọ nínú orí ewì wẹ̀ eléyìí tó fi sọ̀rọ̀ nígbà tí wọ́n ti ṣe photoshoot. Ó ní pé tóun bá tún gbọ́rọ̀ kan lẹ́nu àwọn ọ̀dàlẹ̀ tí wọ́n ń béèrè káàkiri káàkiri pé bó ni Ìjẹ̀ṣà ṣe ṣe, bó ló ṣe ṣẹlẹ̀, ó ní òun ó tún release orin ewì míì tóun ó fi dá wọn lákẹ́. Ẹ wá mọ̀ tó ṣẹlẹ̀ gangan ni pé Bàbá Ìjẹ̀ṣà gangan náà ti lọ sí ìkànnì ayélujára tó sì fi ọ̀rọ̀ ọbẹ̀. Ṣé wàá rí ọ̀rọ̀ tó fi ibẹ̀ ni pé ẹ jẹ́ n kọ́kọ́ kà fún yín kẹ́ ẹ tún mọ̀, torí Bàbá Ìjẹ̀ṣà lóun tó ń padà bọ̀ wá sọ̀rọ̀ kó wá ṣàlàyé. Ìyàwó rẹ̀ náà, èèyàn CEO Lumina, òun náà lòun bọ̀ wá ṣàlàyé ọ̀rọ̀ lẹ́kùnrẹ́rẹ́, torí òun náà ti ní káwọn èèyàn lọ follow page òun, ó lóun ń bọ̀. Ẹ jẹ́ nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà sọ kọ sí ìkànnì ayélujára fún yín lẹ́yìn ìgbà tí òun àtìyàwó ẹ̀ tí wọ́n bímọkùnrin làǹtìlanti. Bàbá Ìjẹ̀ṣà kọ pé, "In quiet way," ní ìdákẹ́jẹ́jẹ́, "in unseen way," ní ọ̀nà àìrí, "God has been writing a story only he could tell." Ó ní Ọlọ́run ti ń kọ ìtàn tó jẹ́ pé Ọlọ́run nìkan náà ló lè ṣàlàyé ẹ̀.
We thank the Almighty for blessing us with a healthy baby boy. Ó wá ní òun àtìyàwó òun, àwọn dúpẹ́ fọlọ́run bó fáwọn lọ́mọkùnrin làǹtìlanti, ọmọ tí eegun ẹ̀ pé pépépé. Ẹ rí pé tí eegun ẹ̀ pé, ibẹ̀ làwọn èèyàn tó ti ń sọ pé ṣé premature lọmọ náà ni, kó má jẹ́ pé ọmọ olóṣù 7 ni, àbí lóòótọ́ ni pé, àbí ká sọ pé inú ẹ̀wọ̀n ni Bàbá Ìjẹ̀ṣà ti rọ́ǹbọ̀n lu CEO Luminee ni. Mò ń bọ̀ ná, ẹ jẹ́ á máa kà lọ. God gave me more than I pray for. Ó wá ní Ọlọ́run fóun ní n tóun béèrè, Ọlọ́run tún fóun jù bẹ́ẹ̀ lọ. For my ever beautiful wife. Ó ní fún ìyàwó òun àti òun, Ọlọ́run fún àwọn ní táwọn n tó jù bẹ́ẹ̀ lọ, n táwọn béèrè, Ọlọ́run tún fún àwọn jù bẹ́ẹ̀ lọ. Ẹ rí i pé ó address ẹ̀ as my wife, tí ó túmọ̀ sí pé wọ́n ti fẹ́ra níṣu lọ́kà, wọ́n yìí ṣe boyfriend and girlfriend. Mo sáà ń bọ̀ náà, ẹ má yìí lọ, ẹ jẹ́ àkàtàn kí n ṣàlàyé ẹ̀ fún yín. Wọ́n ní Strong Jagaban, ọmọ rẹ̀ nù, ìyàwó ẹ̀ ní pè ní Strong Jagaban. Ìdí tó fi pè ní Strong Jagaban ni pé tẹ́ ẹ bá lórí péèjì ìyàwó ẹ̀ lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, n táwọn obìnrin ń sọ sí i kì í ṣe nǹkan tó ṣe gbọ́. Àwọn kan ní ò lẹ́wọ̀n ló lóyún fún, àwọn kan ní kò sí tẹ́yìn eléyìí ò lè fẹ́ o. Kódà oríṣiríṣi ọ̀rọ̀ tí wọ́n fi ń sọ̀rọ̀ sí i, bó ṣe jẹ́ pé ó tún lówó tó, wọ́n tún ń sọ̀rọ̀ sí i. Ó wá fẹ́ máa kìyàwó ẹ̀, ó ní Àbíkẹ́ dé mi ọ̀wọ́n. Ìfẹ́ nu. Ó wá tag péèjì ìyàwó ẹ̀. Ẹ rí i pé ìfẹ́ wọn kì í ṣèfẹ́ tó bò rárá, kì í sì ṣe ìfẹ́ mọ́jà gbọ́, kì í ṣe pé mo bímọ mọ́jà gbọ́. Ní tó ń kálukú bá fẹ́ sọ kó sọ. Ẹ rí i pé Bàbá Ìjẹ̀ṣà sọ náà, ó náà sọ nù orin ọdẹ rẹ̀ tó sọ pé ní tó bá wo oníkálukú kó fẹnu ẹ̀ sọ, pé tóun bá tún gbọ́run ọ̀tẹ̀ lẹ́nu onírìkísí ọ̀dàlẹ̀ ọ̀rẹ́, bóun ó fi orin ọdẹ dá wọn lẹ́kun. Who became a mother of my son. Ó wá ní ìyàwó òun tó di ìyá ọmọ òun. King Kagar Omiyinka. Àwọn ènìyàn tí wọ́n ń sọ̀rọ̀ níkànnì ayélujára torí pọ̀rọ̀ yìí sì ń já rìnrìn kó tó di pé yóò já rìnrìn tán gan, ó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀sẹ̀ yìí ò kulẹ̀. Torí àwọn èèyàn tó fẹ́ gbọ́ ọ̀rọ̀ gangan, àwọn èèyàn fẹ́ jókòó báyìí kí wọ́n gbọ́rọ̀ lẹ́nu Ọláyínká, èèyàn Bàbá James Ọlánrewájú, pé a fẹ́ mọ bó ṣe ṣe gan. Orin tó ń kọ, orin ọdẹ tó ń kọ, ò tí ì kọ tiwa mọ́. A fẹ́ kọ́ ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́ gangan. Sókú oṣù 2 tó kù nú ẹ̀wọ̀n lẹ́rọ̀bọ̀n lura yín ni, àbí nígbà tí o dé tán lọ pàdé obìnrin náà, lẹ́jọ́ ṣeré ìfẹ́, lẹ́jọ́ sọ̀rọ̀ ìfẹ́, lẹ́jọ́ ṣeré ìfẹ́, lẹ́sìn fúnra yín lóyún, tó wá jẹ́ pé ọmọ náà ó wá jọ ọmọ olóṣù 7? Ẹ mọ̀ pé possible. Oríṣiríṣi nǹkan ní tí ń lọ níkànnì ayélujára. Àwọn tí ó bá wọn yọ̀, wọ́n bá wọn yọ̀. Àwọn tí ò ní bá wọn yọ̀, wọn ò bá wọn yọ̀. Àwọn tí ó bú obìnrin náà, wọ́n bú. Ṣùgbọ́n níta sámọ̀ ni pé wọ́n ti bímọ. Congratulations. Bó bá tún ṣe ń lọ níkànnì ayélujára, ń tó máa wá mú wá fún yín.